Ìwọ náà máa wo àdúgbò tí mo fẹ́ fi wọ̀n wáyé o. Ẹ wo bí àdúgbò yìí. Ẹ kí ni ìyàtọ̀ bíbà pẹ̀lú bí tá a bá sọ pé bí ìsàlẹ̀ Èkó? Ṣòro àdúgbò yẹn bó ṣe rí. Ṣòro àdúgbò yẹn bó ṣe rí. Ṣé ìwọ náà rí bó ṣe rí? Wo gbogbo ẹ̀. Ṣòrí space pé kò sí, but nínú àdúgbò yìí, gbogbo nǹkan tó yẹ kó function nínú àdúgbò yẹn, ó ń function. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, orílẹ̀ èdè ti jùnù báyìí nísìn. Irú eléyìí nísìn làwọn kan máa kó wá sí Nàìjíríà. Sórí TV, ọ̀ lo TV mọ́ nísìn. Ẹni tó bá fẹ́ wàá gbé, wàá máa gbé lọ́lé. Tó bá ṣiṣẹ́, tó bá dẹ̀ ṣiṣẹ́, tó bá lè repair. Sórí ràn nísìn. So ẹ ta ṣe ń sọ fẹ́yìn yẹn wa pé tá a bá fi Nàìjíríà sílẹ̀, problem ni o, torí pé kò sí development nínú Nàìjíríà for 64 years. A rí development. Ìlú yìí náà nígbà kan lóòótọ́, ìyà ń jà wọ́n náà, but kí ló ṣe? Wọ́n lọ káàkiri gbogbo àgbáyé, wọ́n bẹ̀rẹ̀ sí mú ilé mú tọ̀hún. Ìlú tó bá ti ní history, history gbọ́dọ̀ wà. Ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká sórí art, event and history. Ní la ṣe ń sọ fáwọn èèyàn wa sórí museum níbí báyìí. La ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká kúrò nínú country tí kò work. Nàìjíríà ò kúkú work, so kí là ń squeeze ara wa fún? Kí là ń fẹ́ squeeze ara fún nǹkan tí kò ṣiṣẹ́? Because it's not going to work. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí tó fẹ́ work. New N Square NW3. Ọlọ́run dẹ̀ ṣe wá dáadáa, ó kẹ́ wa, ó dá gbogbo ilẹ̀ Yorùbá, ó dá dáadáa. A kò náwọn àwọn olòṣì, àwọn èèyàn burúkú, àwọn tó jẹ́ pé tara wọn nìkan lọ́mọ̀. They don't care about anybody. Ara wọn nìkan, ara wọn nìkan. Ọ̀ care nípa ọmọdé, ọ̀ care nípa àgbàlagbà. Wọ́n fìyà jẹ everybody. Wọ́n mú gbogbo wa, wọ́n sọ wá sẹ́yìn odi. At the end of the day, àdé ń sọ fáwọn kan ṣe làwọn kan wá ní ẹ, "Shut up, shut up, come back home." Báwo ló ṣe fẹ́ padà wá sí ibi tí kò ṣiṣẹ́? How do you expect to go to somewhere that is not working? Eh? Nigeria ò ṣiṣẹ́. It is not a working country. Tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ ni, everybody will know, but unfortunately it is not working. It is as simple as that. ABC, kò ṣiṣẹ́. There is no amount of what you want to tell us, it is not working, because ìlú tí kò sí respect, ọmọ kékeré ló ń tìbọ̀ nísìn. Ẹ́ ó léye tó ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ọmọ tó ń bọ̀ yìí nísìn, ó léye tó máa fún ní every week, ó léye tí gọ́ọ̀mẹ̀ntì máa fún ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Àwa wá ń bí àwọn ọmọ, à ń bí ọmọ, kò sẹ́ni tó ń tọ́jú wọn. Owó school wọn ò lè rí san. Yo, bro. All right, coming, coming on. All right. Eh? So, kí ni àwa ń squeeze ara wa fún? In a country that everybody knows it is not working. So, ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́ra wa ò ní dákẹ́. Iṣẹ́ tiwa ni pé ká máa fún yín ní inside knowledge. Ẹ̀yin náà wo gbogbo léyìí nísìn. Àwọn bíbá ẹ̀dẹ̀ were expensive. Kò ń ṣe ibi tó cheap. Àwa ni ká gbìyànjú, ká tètè ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, kí Ọlọ́run kó kẹ́ wa, káwa náà kẹ́ra wa. Kọ́lọ́run kó kẹ́ wa, káwa náà kẹ́ra wa. Ká push, ká push, ká push, ká push, ká get the hell out of Nigeria, because Nigeria is a failed country. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, wọ́n fẹ́ kó ṣiṣẹ́. Deliberately, wọ́n fẹ́ yẹ kí ìyà jẹ everybody, wọ́n fẹ́ yẹ kí ìyà kó jẹ everybody, and that is the reason why tí àwọn akànṣe láti sọ pé no, enough is enough, enough Is enough. Àṣemọ́. And that is why we must end it now, so that kí the next generation tó ń bọ̀ káwọn náà máa go through. Sórí TV ẹ ló wà bẹ́ẹ̀ nísìn, ẹni tó bá fẹ́ a wá gbé, a máa gbé lọ. Ẹ̀rí TV nìyẹn ti fi wọ̀nyí lẹ́ẹ̀kan sórí wọ́n ti jù ú nù. So ẹ̀yin ọmọ Yorùbá, àní máa yẹ sọ tiwa. Mo kọ̀ like view àdúgbò yìí ni mo ní kí n fi wọn. Ẹ mọ̀ pé mi ibikíbi tí bá lọ, mo máa fẹ́ kẹ́ wo ìwọ náà, wo títì yẹn, ó wà workable, fibre broadband, everything ó ń ṣiṣẹ́ níwọ̀nba bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. So àní rí jù bẹ́ẹ̀ yẹn lọ, àní rí jù bẹ́ẹ̀ yẹn lọ. Mo kí ìyá mi Awóníyì, mo kí grandma, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Àdélẹ̀ lérí lágbára Ọlọ́run. Bàbá Akíntóyè kó wa délẹ̀ lérí, olóyè Ìgbòho kó wa délẹ̀ lérí. Àdẹ̀ní ṣe lásán. Gbogbo ẹni tó bá wá ní àní délẹ̀ lérí, ẹ̀yin rẹ̀ ní bá wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Àní rí jù bẹ́ẹ̀ lọ. Bye for now.